Ẹbí Arẹ́gbẹ́ṣọlá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wọn tí ó di olóògbé. Ayọ̀, ijó àti ìlù ní gbogbo ẹbí, ará àti ojúlùmọ̀ olóògbé Wòlíì Timothy Arẹ́gbẹ́ṣọlá fi ń sin bàbá wọn lópin ọ̀sẹ̀ yìí ní Ọba Àkókò ní ìpínlẹ̀ Ondo. Akọ̀ròyìn wa Prefeo Kọ́ládé náà ni ó wà níbẹ̀ láti jábọ̀ bí ètò ọ̀hún bí ó ti ṣe lọ.
Ètò ìsìn ìkẹyìn olóògbé Prophet Timothy Arẹ́gbẹ́ṣọlá wáyé nínú ìjọ Christ Apostolic Church, Òkè Ìṣẹ́gun, Ọba Àkókó ní òpin ọ̀sẹ̀ yìí. Ìsìn náà bẹ̀rẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ìjáde òkú, èyí tí àwọn ènìyàn wá ní ọ̀pọ̀ iye sí ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé náà. Níbẹ̀ ni a ti rí àwọn olóyè ìlú Ọba Àkókó àti Olórí Ẹ̀mílọ́lá Adégoróyè tí ó ṣojú Ọba Adégoróyè Ọlọ́ba tìlú Ọ̀bà. Nínú ìwàásù rẹ̀, Àlùfáà Matthew Àrẹ̀mọ gba àwọn ènìyàn níyànjú tí ó sì ṣe àtẹnumọ́ ìṣepàtàkì ojú ọ̀nà tí à ń tọ̀ nínú ayé, èyí tí ó jẹ́ àtẹ̀gùn sí ibi tí olúkúlùkù yóò yọjú sí lẹ́yìn ikú.
Èmi ni ọ̀nà.
I am the way,
òtítọ́,
the truth,
àti ìyè.
And the life.
Ó wá sọ clause yẹn ń bẹ̀ wípé kò sí ẹnikẹ́ni
And there is a clause there that is no other one
tí ó lè lọ sí ọ̀dọ̀ bàbá láìsí wípé ó gba ọ̀dọ̀ ń kọjá.
No one can get to the Father except through me.
Ọ̀nà.
Way.
Àwọn ènìyàn láǹfààní láti sọ irúfẹ́ ènìyàn tí olóògbé yìí jẹ́ ní ìwàláyé rẹ̀.
Bàbá Timothy Arẹ́gbẹ́ṣọlá, bàbá dáadáa ni. Wọ́n tún jẹ́ wòlíì. Wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn tó ń gbé CAC wá sí ìlú Ọ̀bà Àkókó. Wọ́n dẹ̀ tún wá jẹ́ àkọ́kọ́ nínú wòlíì tó wà ní ìlú Ọ̀bà Àkókó. Wọ́n tún wá jẹ́ èèyàn tó lawọ́, wọ́n tún wá jẹ́ èèyàn tó kóyàn mọ́ra, wọ́n tún wá ṣèwòsàn, wọ́n ń ṣègbàlà, wọ́n fi gbogbo ìgbésí ayé wọn, wọ́n fi sin Ọlọ́run.
Ìgbà tó wà ní tí mo wà kékeré, mi ò mọ̀ wọ́n ọ̀ǹtí tí mo padà dé lọ́ wá mú mi lọ ọ̀dọ̀ ẹ̀. Ó dẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀, ó gbàdúrà fún mi. Láti ìgbà tí mo ti ń bá rìn, tí mò ń lọbẹ̀ lọ́kí, mo dẹ̀ rí pé èèyàn Ọlọ́run gidi gan ni wọ́n.
Àwọn ènìyàn tún bu ẹnu lu ẹ̀kọ́ pàtàkì tí wọ́n rí kọ́ nínú ayé olóògbé kí ó tó fi ayé sílẹ̀.
Bàbá mi gbégbé ayé àìmọ̀tara ẹni nìkan. Àwa ọmọ mẹ́rin ni bàbá bí, ṣùgbọ́n oyè àwọn ọmọ tó gbé ńlé wa pọ̀. Owó tó ní, iṣẹ́ Olúwa ló fi ń ṣe.
Bákan náà ni wọ́n gba àwọn ọmọ àti àwọn ará yòókù, pàápàá jùlọ ìjọ tí bàbá fi sílẹ̀, láti tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì àti ìlànà Ọlọ́run.
Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé kí wọ́n má yẹsẹ̀ kúrò nínú ìlànà tí bàbá wọn ti fi ẹsẹ̀ wọn lé, torí pé ó ti kọ́ wọn bí wọ́n ṣe máa rìn nínú ìgbàgbọ́, nínú bí wọ́n ṣe ní kí wọ́n má ṣàyẹ ẹsẹ̀ kúrò nínú ìlànà bàbá wọn.
Àmọ̀ràn mi sáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ni pé kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. À ń kánjú kánjú owó yìí kò ràn nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹni bá máa lówó á lówó, ẹni tí ò ní ní bó tẹ̀ ń jalè tó gbé tó ń gbé bílíọ̀nù fún lójoojúmọ́, tó bá máa tòṣì náà á tòṣì náà ni. So àmọ̀ràn mi sí wọn ni pé kí wọ́n tẹ̀lé Ọlọ́run, wọ́n dẹ̀ máa rìn ní ìdáná ẹ̀.
Ijó ayẹyẹ ẹni ọmọ sin ló bímọ wáyé lẹ́yìn ìsìnkú lórí pápá ilé-ìwé First Baptist Ọba Àkókó.
Ọlọ́run àkọ́dá ayé o, gbogbo ayé lónìí ọlọ́gbọ̀n o, ayé mi àìní tó mọ̀.
Prevail Kọ́ládé ló ń jábọ̀ ìròyìn fún Kaftan Television Yorùbá.